Ìkúnlẹ̀ abiyamọ o, èèyàn márùn-ún jóná kú o, ọ̀pọ̀ fara pa níbi ìjàm̀bá ọkọ̀ ní ìlú Ìlọrin. Bí èèyàn bá jorí ahun, kò ní kó má sunkún o tó bá dé ibi ìjàm̀bá ọkọ̀ mẹ́ta kan eléyìí tí ó fi ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò ní ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ní agbègbè Mandi lópòpónà márosẹ̀ Oko-Olówó ní ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Níṣẹ́ ni ọ̀pọ̀ èèyàn jóná kú tí àwọn míín sì farapa yánnayànna. Ikọ̀ Aláròye gbọ́ pé táǹkà epo kan tí táyà rẹ̀ fọ́ ló lọ́ọ́ kọlu tirẹ́là tó kó sóyà, tí ní kété tí kinní ọ̀hún sì ṣẹlẹ̀ táwọn méjèèjì ọ̀hún kọlura wọn ní àwọn ọkọ̀ ọ̀hún gbiná papọ̀. Èèyàn márùn-ún tó ti jóná ni wọ́n rí fà jáde nínú ìjàm̀bá náà. Bẹ́ẹ̀ ni wọ́n ní òkú kan wà ní abẹ́ tirẹ́là tí wọn kò sì tí ì yọ jáde báyìí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú sọ pé ní kété tí kinní ọ̀hún ṣẹlẹ̀ ní ọkọ̀ kan tó tún kó ẹlẹ́rìndòdò lòun náà lọ larí mọ́ wọn, tí gbogbo wọn sì sọná dorin, tí gbogbo wọn jóná papọ̀. Lẹ́yìn eléyìí, àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n ń lọ jẹ́jẹ́ lórí ọ̀kadà ní kinní ọ̀hún tún lọ tabá níbi tí iná ọ̀hún ti gbà lójijì. Àwọn kan tún wà lábẹ́ mọ́tò tí wọn ò tí ì mọ iye wọn ní abẹ́ ọkọ̀ ọ̀hún báyìí. Alūkkóró àjọ FRSC nípínlẹ̀ Kwara, Ọláyínká Babásanbò, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn ò tí ì lè sọ iye èèyàn tó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún lásìkò yìí. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.